Alhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, òun náà ni wípé Ghulam Ahmad sọ fún wa wípé òun ò gbọ́ nǹkan kan yé nínú èdè òyìnbó bó ti wù kó lè kéré ma. Ó sì sọ fún wa wípé nínú ìwà tí ò da, ní tí ò sí ẹ̀ bá làákàyè mu ní kọ́lọ̀ ń bá ẹnìkan náà ànábì ẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú èdè tí kì í ṣe èdè ànábì náà. Bẹ́ẹ̀ sì ni nínú tí kò bá làákàyè mu, ó ní kí Ọlọ́run sọ wáyù kalẹ̀ fún ànábì kan, kánábì náà máa gbọ́ wáyé náà yìí. Ẹ rí wípé Ghulam Ahmad padà máa fi ẹ̀sùn kan àwọn ànábì Ọlọ́run wípé Ọlọ́run bá wọn sọ̀rọ̀, wọn àgbọ́ yé, wọ́n rí vision, wọn àmọ̀ túmọ̀ ẹ̀. Inshallah ta'ala, tàbá padà ń sọ̀rọ̀ nípa àwọn àbùkù tí Ghulam Ahmad fi kan àwọn ànábì Ọlọ́run, á padà máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ tí mo kà lẹ́ẹ̀kan fún wa pé Ghulam Ahmad sọ pé òun gba revelation tó sọ wípé "I am quarreler", tí mo ló wà nù tíra Tazkira, gẹ́gẹ́ bí a ṣe kà níbẹ̀ yẹn nínú tíra Tazkira page 53. Tá bá wo ìwé Tazkira page 68, a ó tún bá ọ̀rọ̀ náà ń bẹ̀ níbi tí Ghulam Ahmad sọ wípé ó ní, "Since I do not have any knowledge of the English language, I informed Mian Nur Ahmad of this vision and revelation and inquired from someone who was conversant with English what the meaning of the English superscription was." So ó lóun gbé wáàyí tó ń gbà pẹ̀lú èdè òyìnbó, òun gbé lọ bá àwọn tí wọ́n gbọ́ èdè òyìnbó kí wọ́n ràn òun lọ́wọ́. Ànábì Ọlọ́run nìyẹn o, ànábì Ọlọ́run nìyẹn tí Ọlọ́run bá sọ̀rọ̀ pẹ̀lú èdè tí kò gbọ́. Ṣẹlẹ̀ pé ó ti fojú hàn pé ànábì òpùrọ̀ òun náà lélẹ́yìí, dàjáàlì burúkú ni, kì í ṣe nàbí, bẹ́ẹ̀ sì ni kì í ṣe rọ̀sọ́lù tó pe ara ẹ̀ nínú tíra Izalatu Khata èyí tó kọ ní ọdún 1901. Bẹ́ẹ̀ sì ni àtẹ̀rí ìkànnì ọ̀rọ̀ Ghulam Ahmad tẹ́lẹ̀ wípé ó lọ́lọ́run sọ fún un pé kul law kana al-amru min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run sọ fún wọn pé àwọn wáàyí òun Ghulam Ahmad ká lọ́dọ̀ ẹlòmíì ní tí ń wá ní tí kì í ṣọ̀dọ̀ Ọlọ́run, àwọn èèyàn bá rí i pé ọ̀rọ̀ náà ò bá yapa ara wọn. Ẹ dákun, ṣé wàá yapa báyìí? Ó yapa ni? Ṣé kò tí ì yapa ara wọn báyìí? Ṣé wọn àti ìforígbárí wọn àti ìmọ̀ àkàngbò pẹ̀lú ara wọn? Kó ní funfun ní lókè, kó tún dísàlẹ̀, kó ló ti dúdú, ṣé kò tí ì yapa ara wọn báyìí? Bí ọ̀rọ̀ àwọn òpùrọ́ ti rí nìyẹn, gẹ́gẹ́ bóun náà ṣe fẹnu ara ẹ̀ dára ẹ̀ lẹ́jọ́ wípé òpùrọ́ èèyàn òun náà lọ́rọ̀ ẹ̀ máa ń takora. Ó ní writings of liar compulsorily, ó ní writings of a liar, sorry, writings of a liar compulsorily contain contradictions. Ó ní ẹni tó bá jẹ́ òpùrọ́, ọ̀rọ̀ ẹ̀ ò ní ṣaláì má máa takora wọn. Àti rí wípé ó dájú pé òpùrọ́ ni Ghulam Ahmad. Èdè òyìnbó tí Ghulam Ahmad lòun mọ nǹkan kan nínú ẹ̀ yìí, ṣé lóòótọ́ la ni wípé ọ̀gbẹ́ni náà ò mọ nǹkan kan nínú èdè òyìnbó náà? Ẹ jẹ́ ká wo ohun tí ọmọ ẹ̀ tí í ṣe Bashir Ahmad, ohun tó kọ sínú tírà tó pè ní Siratul Mahdi. Nínú tírà Siratul Mahdi, Bashiru Ahmad tí ṣe ọmọ Ghulam Ahmad ń sọ ń bẹ̀ wípé, èyí tí wọ́n tún sédé òyìnbó, ó ní during his stay in Sialkot àwọn Sialkot, ìlú kan ní ilẹ̀ India, nígbà tí Ghulam Ahmad lọ gbé ní ìlú Sialkot, tẹ́ ẹ bá gbàgbé, ìlú Sialkot yìí ní ìlú tá a sọ pé ó lọ lẹ́yìn ìgbà tí ó wùwà ọmọ onínàkínà nù Bíbélì tó lọ fi gbogbo tí bàbá ẹ̀ fún tó lọ fi jẹ sèré tán, òun àti ọ̀kan náà àwọn ọ̀rẹ́ àdúgbò àbáwọn ọ̀rẹ́ family ẹ̀ tí yẹn yọ máa ta tá ń pè ní Ìmáàmù Dín. Nígbà tán jọ lọ ná owó náà màkùmàkù tán, ìlú tó gbà lọ tó ti lọ gbaṣẹ́ iṣẹ́ ìjọba, òun náà ní ìlú Sialkot. Ọmọ Ghulam sọ wípé nígbà tí bàbá òun fi wà ní Sialkot yẹn, ó ní an English night school opened for government employees. Wọ́n ṣí iléèwé kan fáwọn òṣìṣẹ́ ìjọba láti lè kọ́ èdè òyìnbó. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn òyìnbó náà ló ń darí ilẹ̀ India lásìkò Ghulam Ahmadu. Ìjọba amúnisìn, ìjọba òyìnbó, ìjọba Gẹ̀ẹ́sì, wọn àti ìjáde kúrò nílẹ̀ India nígbà yẹn. Wọ́n ṣí iléèwé kan tí wọ́n máa ti kọ́ àwọn èèyàn lálaalẹ́, wọ́n ti ibi tán ti ń kọ́ àwọn òṣìṣẹ́ ìjọba kí wọ́n lè bá gbọ́ èdè òyìnbó tí í ṣe èdè ọ̀gá wọn. Ó ní Amir Shah Talib was appointed a teacher. Wọ́n sì yan Amir Shah Talib gẹ́gẹ́ bí olùkọ́, was appointed a teacher of this school. His Holiness Mirza, wọ́n ní Ghulam Ahmad tó jẹ́ bàbá òun, started learning English in this school and read a book or two three. Bẹ́ẹ̀ sì ni ó sì ka ìwé kan àbí méjì, kódà ó dàbí pé ó pé mẹ́ta tí ó kà nínú èdè òyìnbó. Ṣẹ̀rí báyìí, ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, ṣẹ̀rí pé bí Ọlọ́run ọba ò bá ti ní bo àṣírí èèyàn, yóò ní kí ọ̀rọ̀ ẹ̀ máa rí bí ọ̀rọ̀ Ghulam Ahmad ṣe rí, torí wípé ọba tó ní ẹ̀sìn Islam yìí òun ló sọ fún wa wípé huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi liyuzhirahu ala dini kulli walau karihal mushrikun.
Suratu Saf, Suratu Saf, Quran chapter 61 nìyẹn, verse 9. Ọlọ́run lòun lòun ní ẹ̀sìn Islam yìí. Gbogbo àwọn tó bá fẹ́ máa dáadáa parọ́ àbí bẹ́ẹ̀ ẹ̀sìn yìí jẹ́, Ọlọ́run ní ṣaláì tú àṣírí wọn bó ṣe tú àṣírí Ghulam Ahmad. Ghulam nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ tá a ti kà síwájú, Ọlọ́run ò gbọ́ nǹkan kan ní èdè òyìnbó, wọn ò tiẹ̀ máa sentence kaba, wọn ò tiẹ̀ lè sọ̀túnmẹ̀. Wọ́n bá ní come, kò tiẹ̀ fẹ́ yé òun sí, torí pé sentence nìyẹn náà jẹ́. Ṣùgbọ́n ọmọ ẹ̀ ló sọ̀tàn èyí o. Ó ní Ghulam Ahmad máa attend school ní sàlẹ̀ kóòtù, tó sì ti ka ìwé kan àbí méjì àbí mẹ́ta. Ẹ dákun, ẹni tí ó kàwé kan, ìwé méjì, kódà kí yẹn kàwé brighter grammar lásán, àbí kó ka ìwé A to Z nínú English language, àbí A1, kó ń tọ́ yẹn wá sọ pé wọ́n mọ̀ nǹkan kan nínú èdè òyìnbó. Bákan méjì ni ó ti kọ́ yé wa náà pé òpùrọ́ ni Ghulam Ahmad. Àkọ́kọ́ nìyẹn, kò sọ, kò pa á nítàn nínú gbèsè ayé ẹ̀fẹ́ nìkan kan wípé òun kẹ́kọ̀ọ́ èdè òyìnbó níbi kankan. Bí sì ti ṣe nìyẹn, bó ṣe kẹ́kọ̀ọ́ nìyẹn lọ́dọ̀ àwọn àfáà kan tí bàbá ẹ̀ gbà wá fún pé ká máa wá kọ́ lẹ́kọ̀ọ́ ńlé, tó padà yá tó ní ẹnìkan ní ọlá kankan lórí òun, òun lòún kọ́ra òun ní gbogbo ìmọ̀, Ọlọ́run ló fi ìmọ̀ gbogbo ìmọ̀ mọ̀ òun, ẹnìkan kò ní ọlá kan lórí òun, gbogbo ìmọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run lòun ti gbà á. Ṣẹ̀rí wípé ká má wulẹ̀ dààmú ara púpọ̀, Ghulam Ahmad òpùrọ́ ni, àbí ó tún kó nǹkan míì tíjọ Ahmadiyya retí ni láti fìfì díẹ̀ múlẹ̀ wípé alókùrọ̀ ni Ghulam Ahmad fẹ́. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ Dr. Saheed Tìmẹ́yìn, torí pé tíṣà lòún jẹ àbí lecturer dẹ̀ ni, bóyá ó ti fẹ́ di professor nísìn, ní tó bá rí ó dà. Tí yóò bá túbá, iná ló ń lọ tààràrà tó bẹ kú láyé lámàdí lẹ́ni tó gba Ghulam Ahmad yìí gbọ́ yóò tẹ̀lé njọ́ àlìkìyàmà bẹ́yìn. Ọlọ́run kó ṣàánú àwa, kó má jẹ́ ká kú ní kèfèrí, kó má jẹ́ ká ṣe kèfèrí káyìn iman. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ Tìmẹ́yìn, ẹni tó kàwé méjì mẹ́ta nínú èdè kan tó ń tọ́ yẹn wá sọ pé òun ò tiẹ̀ lè tú sẹ́ńtẹ́ǹsì kan nínú èdè yẹn. Ẹ dákun, kí ni ó lè sọ nípa onítọ̀hún yẹn? Kí ló lè sọ nípa onítọ̀hún? Láì ṣe pé ó ṣe nídìí kí wọ́n ṣe máa wá nǹkan kí nǹkan papọ̀ mọ́ra wọn fún un, tí ò ń ṣe pé ó lọ́de orí, tí ò ń ṣe pé ó lárùn ọpọlọ, tí ò ń ṣe wípé ọpọlọ ò gbé nǹkan kan láti inú oyún wá. Àá, irú èèyàn wo ni Ghulam Ahmad? Tó bá jẹ́ pé ní Ọlọ́run nílò tó ànábì Ọlọ́run, ṣé bóyá kí làákàyè mú biribiri ni, kó ní photographic memory, ó já sí pé bí wọ́n ti ń kọ́ náà ló ń mọ̀. Ẹ dákun, èèyàn ti sọ̀dọ́ báyìí láti kékeré, kó tó dé sálẹ̀ kóòtù yẹn náà ló ti ya dẹ̀dẹ̀rin o, torí kí wọ́n ní kó lọ gbowó wá, àwọn àjọ ẹ sọ pé òun kọ́ ló náwó jẹ, wọ́n ní wọ́n ná máa lọ́wọ́ ni, ó tún wà pọ̀ gọ̀. Ó lọ, ó kú òun bẹ̀ tán, kò lè padà wọlé mọ́ láti lọ fowó jíṣẹ́. Ó kọjá sí ìlú ibòmíì, ìlú yẹn ló wá lọ yẹn, tó sì kọ́ èdè òyìnbó ńbẹ̀. Ó lò bí oṣù bíi mélòó ńbẹ̀, ó kàwé méjì mẹ́ta nínú èdè òyìnbó. Tó ń jí bẹ́ẹ̀, ó lóun mọ nǹkan kan nínú èdè òyìnbó. Ṣe pórí ẹ̀ kú nìyẹn? Gbogbo ẹ̀ òun náà làdánwò fún Ghulam Ahmad. Bó lóun kọ́ èdè òyìnbó, àdánwò ni. Bí ó lóun ò kọ́ èdè òyìnbó, àdánwò ni. Bó lóun gbọ́ èdè òyìnbó yé, àdánwò ni. Bó lóun ò gbọ́ yé, àdánwò ni. Ẹ rí i pé kò síbi tó gbà yọ táwa náà ò ní gbàbẹ̀ pàdé ẹ̀, torí pé a ti mọ Ọlọ́run ti fúnra ẹ̀ tú àṣírí ẹ̀. Faqala husayhabil firara awi rọ́dà fakultuhuma amrani ahlahuma murru. Níbo níjọba Ahmadiyya fẹ́ ságbà nísìn? Bẹ́ẹ̀ ni kò kéde òyìnbó, ìrọ̀lẹ́ pa, torí ẹ̀ lè mọ ẹnìkan kì í máa yọ ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ, ẹ̀ lè mọ́tọ́ mẹ́. Bẹ́ẹ̀ ló kọ́ èdè òyìnbó. Ọ̀dà, kí ló dé tó wá ń sọ nú ọ̀rọ̀ ẹ̀ wípé òun ọmọ kankan nú èdè òyìnbó? Àjẹpórí ẹ̀ kú láti kékeré nìyẹn. Ẹni orí ẹ̀ dọ́ta báyìí kò yẹ lánàbí Ọlọ́run. Bẹ́ẹ̀yàn kówó lérú ọmọ bẹ́ẹ̀ lórí olúwẹ̀ ọ̀nà ànàdànù ni. Ọlọ́run kó má ti rú ẹ̀ sí kíá wa. Àwọn ọmọ tó rí wọn ti dọ́ta bí orí Ghulam Ahmad tó kàwé mẹ́ta nínú èdè kan, tó wá lóun ò lè tú sẹ́ńtẹ́ǹsì kan nínú èdè náà, àà tó sì ká gírámà rẹ̀. Ọlọ́run kó ṣàánú wa ń bi irú àwọn pàpàlágí ọmọkọ́mọ báyìí o. Torí náà la ṣe rí i pé ó ń gba revelation látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú àwọn broken English, àwọn òyìnbó tí ò gbádùn. Bóyá Ọlọ́run ẹ̀ ló ń jẹ́ gíní o, bóyá òun ló máa rọ̀ kúrọ̀ bẹ́ẹ̀, kò fẹ́ sọ òyìnbó tí yóò correct, kọ́ má bàa sọ wípé ó gbé dé òyìnbó. Wallahu alam. Ṣùgbọ́n àṣírí ẹ̀ ṣe àti tú sí wa lọ́wọ́ nísìnyí wípé Ghulam Ahmad ṣe kì í ṣe ẹni Ọlọ́run, ẹni èṣù ni. Ìtàn tó mẹ́ẹ̀ sọ òun náà la kà jáde fún wa yẹn. Káwa náà ká lọ wo omi tó wà. Ó wà nínú Siratul Mahdi, volume 1, page 155, èyí tí Bashir Ahmad tá ń pè ní Qamarul Anbiya, orúkọ tí Jamadiya mọ ọmọ náà sí nìyẹn, wọ́n ń pè ní Qamarul Anbiya. Ìkànnù àwọn yòókù ẹ̀ tó jẹ́ gbọ́n ẹ̀ yẹn, Bashir di Mahmud Ahmad, tó jẹ́ second khalif lẹ́yìn Ghulam Ahmad, wọ́n ń pè yẹn ní the promised son, Ali ibn al-Mawud, the promised son, orúkọ tí wọ́n ń pè yẹn nìyẹn. Gbogbo náà lórí kìí tí wọ́n ń jẹ́. Qamarul Anbiya ló tú àṣírí bàbá ẹ̀ fún wa o. Àbá gbà pé Ghulam Ahmad máa nǹkan kan ní èdè èèbó lóòótọ́, ìdí nìyẹn tó fi ń gba broken revelation. Inna lillahi wa inna ilayhi raji'un. Àfi ká máa dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó bá wa tú àṣírí Ghulam Ahmad, tí yóò jẹ́ káṣírí ẹ̀ bójú báyìí lọ, torí pé gbogbo claims ẹ̀ nínú ẹ̀sìn Islam láti dojú Islam bolẹ̀, láti change Islam mọ́ wa lọ́wọ́, sọ Ahmadiyya bí Qadianiyya di Islam mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ni ò jẹ́ ká ṣírí ẹ̀ bò. Ẹ bọ́lọ̀ ń ṣe bá wa tó ọ̀rọ̀ ẹ̀. Ó yẹ ká máa dunnú, ká máa dúpẹ́ fọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Tẹ́ ẹ bá gbàgbé, Ghulam Ahmad tún sọ fún wa náà ọ̀rọ̀ tí mo ti sọ tẹ́lẹ̀ wípé ó lànàbì gan gba wáhíù pẹ̀lú èdè Farisi, níbi tó ti ní Ọlọ́run sọ fún ànábì sallallahu alaihi wasallam wípé àà, èmi Ọlọ́run, kí ni wàá ṣe pẹ̀lú àwọn èèyàn yìí? Ó ní madha af'alu in lam aghfir li hadhi ilhafnati minan nas. Ọlọ́run ní kí lòun wàá fún àwọn èèyàn yìí ṣe tó wọn bá foríjì wọn? Ẹrú òun náà kúkú ni wọ́n, jẹ́ kó wọn foríjì wọn jàre, torí pé òun náà lòun dá wọn. Òun tí Ghulam Ahmad sọ pé ànábì gbà nìyẹn nínú èdè Farisi. Bẹ́ẹ̀ sì ni ọmọdé mùsùlùmí mọ̀, ká tó wá sọ pé àwọn àgbàlagbà aláìmọ̀kan mùsùlùmí mọ̀, ká tó wá sọ pé àwọn onímọ̀ wípé ànábì wa sallallahu alaihi wasallam, Ọlọ́run ò bá a sọ̀rọ̀ pẹ̀lú èdè míì kọjá èdè Lárúbáwá. Ṣùgbọ́n Ghulam Ahmad máa fabricate ọ̀rọ̀ náà ń ti torí pé ńgbà táwọn èèyàn accuse ẹ̀ pé báwo ló ṣe ń gba wáyé pẹ̀lú èdè tí kìí ṣe èdè rẹ̀, ó ní òun fi jọ ànábì kan ni. Ànábì wo ló fi jọ? Ó lóun fi jọ ànábì Muhammad. Ọlọ́run kò ṣàánú. Salawatullahi wa taslimatuhu ala nabiyyina Muhammadin wa ala al-anbiya'i ajma'in kullihim ajma'in. Pẹ̀lú gbogbo ń tà ń sọ yìí náà, nínú tírà Tazkiratu Shahadataini, page bá níbi ọwọ́ bẹ̀rẹ̀ pátápátá, àfa Ghulam máa sọ mbẹ̀ pé má kadhabtu qattu min umri, olóhùn ò parọ́ rí nínú ìgbésí ayé òun. Ṣẹ̀bẹ́rì nǹkan báyìí, kò parọ́ rí lóòótọ́, kò parọ́ rí. Ìyẹn tí gbogbo ìgbésí ayé ẹ̀ kún fún oníranran irọ́, àwọn irọ́ àbàǹbàjìnrín, àwọn àjìnrín bàǹbà irọ́. Téèyàn bá ń gba professorship nínú ọ̀rọ̀ ni, Ghulam Ahmad yóò ní tó ju professor lọ, torí wípé yóò ti kọjá professor nínú ọ̀rọ̀ irọ́ pípa, torí pé gbogbo eléyìí tá à ń wí náà nǹkan. Ẹ jẹ́ á tẹ̀síwájú jàre. Kì í ṣe lẹ́yìn nìkan o, irọ́ Ghulam Ahmad kò má lórí èdè òyìnbó nìkan, kódà ó dórí èdè Lárúbáwá. Kí ló sọ fún wa, ìyẹn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam? Afa Ghulam Ahmad, nínú àwọn irọ́ ńláńlá tí Ghulam Ahmad pa ni pé ó ní èdè Lárúbáwá, ó lóun ó ní òun ò gbọ́ èdè Lárúbáwá dáadáa tẹ́lẹ̀, èdè Lárúbáwá òun kò yanjú dáadáa. Ọ̀rọ̀ yá padà máa sọ lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n mo kàn fẹ́ yán àwọn gbólóhùn kan nínú ẹ̀ kó tó di pa àtẹ̀síwájú. Ó ní títí tó fi di àsìkò pípẹ́ nínú ìgbésí ayé òun, kí 19th century kó tó parí, èdè Lárúbáwá òun kò tó nǹkan, àfìgbà tí Ọlọ́run ọba àlekẹ́lá tó nu òun Ghulam Ahmad ní èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo. Gbogbo èdè Lárúbáwá, Ọlọ́run sì kọ́ òun ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo. Yẹn ni pé ó ní Ọlọ́run kọ́ òun ní 40,000 Arabic root words. Yẹn pé àwọn gbólóhùn ìpìlẹ̀, gbólóhùn kan ṣoṣo tó yá sí pé ẹ wàá mọ gbólóhùn oríṣiríṣi jáde lábẹ́ ẹ, lè mú gbólóhùn 10 àbí 15 àbógún jáde lábẹ́ ẹ ọ̀kan ṣoṣo. Àwọn ìpìlẹ̀ yẹn tó bí ọmọ tó pọ̀ tó yẹn, Ghulam Ahmad wa ní Ọlọ́run kọ́ òun ní 40,000 ní alẹ́ ọjọ́ kan ṣoṣo kílẹ̀ tó mọ́. Ẹ dákun, ǹjẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ṣe rí? Nínú tíra Siratul Mahdi tí Ghulam Ahmad kọ, tíra náà, ẹ bá wọnú riwaya, ìyẹn ni wípé narration èyí tí wọ́n kọ sábẹ́ nọ́mbà 150, èyí tó ń sọ̀rọ̀ nípa àwọn tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Ghulam Ahmad ní year 1864 títí di 1868. Ọmọ Ghulam Ahmad ló kọ tírà Siratul Mahdi, tá a bá gbàgbé o, òun náà ní Qamarul Anbiya tá a sọ lẹ́ẹ̀kan yẹn, tí í ṣe Bashir Ahmad. Kí ló sọ ń bẹ̀? Ó ní fi bidayati sayfi fi tilka sanati dakhala al-madinata shabun arabiyyun yud'a Muhammad Salih wa tuhima bitajassusi. Ó ní ọmọ kan wọnú ìlú, ọmọ náà sì ní orúkọ rẹ̀ ní Muhammad Salih. Wọ́n fẹ̀sùn kàn wípé ó ń spy fún àwọn kan. Wàfẹ̀dẹ̀ àwọn náà ibùdó mufawwad, òun náà ni aṣojú ìjọba ló bá pè sí makitabi, ó pè sọ́fíìsì ẹ̀mí ní ajili teftish, pé káwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò, káwọn máa bó lọ̀rọ̀ ọmọ náà ṣe rí gan. Wàkánà simatan hajjatun ila tarjuman. Ó ní wọ́n wá nídìí ẹni tí wọ́n bá wọn sọ ìtumọ̀ ọ̀rọ̀ tí ọmọ Lárúbáwá náà ń sọ, torí pé Lárúbáwá ni ọmọ tí wọ́n fẹ̀sùn kàn pé ń spy yìí. Walamma kana al-Mirza sahib yahza bisti'dadin kamilin lil-kitabati bil-lughati al-arabiyyati wa takallum fiha. Wọ́n nígbà tó sì já sí pé wọ́n ti mọ Ghulam Ahmad lẹ́ni tí ó gbọ́ èdè Lárúbáwá, ó sì lè kọ́ dáadáa pẹ̀lú èdè Lárúbáwá, ó sì máa sọ. Lidhalika faqad du'iya wa umira an yuwajjiha ila hadha ash-shab al-arabiyyi kullama aradna su'alahu. Ni wọ́n bá sọ fún ìjọba, sọ fún Ghulam Ahmad wípé àwọn fẹ́ kó máa bá wọn sọ gbogbo ìbéèrè táwọn fẹ́ béèrè lọ́wọ́ ọmọkùnrin tí wọ́n fẹ̀sùn kàn náà, kó máa bá a sọ pẹ̀lú èdè Lárúbáwá, torí pé ọ̀dọ́ lọmọkùnrin náà, kí Ghulam Ahmad kó máa bá wọn tú gbogbo táwọn fẹ́ bá a sọ pẹ̀lú èdè Lárúbáwá. Kullama aradna su'alahu summa yumli alayna raddahu bil urdu. So tí ọmọ náà bá fèsì fún Ghulam Ahmad Wọ́n fẹ́ wọ́n ní ìjọba ń sọ fún Ghulam Ahmad, àbí aṣojú ìjọba ìyẹn ọlọ́pàá, ó ń sọ fún Ghulam Ahmad wípé ohun tí ọmọ náà bá wá sọ, kí Ghulam Ahmad kó wá sọ fún àwọn káwọn kọ sílẹ̀ gẹ́gẹ́ bí report nípa ohun tí ọmọ náà sọ. Mahdor ó ní laqad adda al-Mirza sahib haqqa hadhihi al-muhimma. Ó ní Ghulam Ahmad sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ó dojú ìbéèrè kọ ọmọkùnrin náà, gbogbo ohun tí ọmọkùnrin náà sì fọ̀ lésì, ó sì sọ fún aṣojú ìjọba, àwọn elétò ààbò àbáwọn agbófinró. Wọn kashafat kafa'atuhu ala an-nas. Làwọn èèyàn bá dá Ghulam Ahmad mọ̀ pé áá, ọ̀gbẹ́ni yìí ó yanrantí púpọ̀ ní èdè Lárúbáwá. Ẹ má gbàgbé o wípé àfa Ghulam sọ fún wa tẹ́lẹ̀ wípé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ nu òun ní èdè Lárúbáwá ni. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún òun ò mọ èdè Lárúbáwá dáadáa tẹ́lẹ̀, kò yé òun tó. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá nu òun ní èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo, ó sì kọ́ òun ní gbogbo èdè Lárúbáwá débi kó òun mọ èdè náà sọ, kò sí ẹni tó máa tó òun. Fáàrí èmi ni mo mọ èdè Lárúbáwá sọ jù, ó pọ̀ nínú ìwé Ghulam Ahmad púpọ̀. Á padà máa sọ̀rọ̀ débẹ̀ insha Allahu ta'ala. Bákan náà, ṣe é rí i pé ọ̀rọ̀ tá a sọ tán yìí ńgbàlá ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ní year 1864, láàrin 1864 sí 1868, gẹ́gẹ́ bó ṣe wà nù narration number 150 nínú tírà Siratul Mahdi ti ọmọ Ghulam Ahmad Bashir Ahmad. Bákan náà, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ ká mọ̀ pé òpùrọ́ ni Ghulam Ahmad, Ọlọ́run kọ́ ní èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan, irọ́ ló ń pa. Walihubbil Mirza sahib al-munazarati ma'a al-kusus fa inna ahda sukkan Jalandhar, wọ́n ní ẹnìkan nínú àwọn aráàlú Jalandhar, wahuwa Mirza Murad Beg, torúkọ ẹ̀ ń jẹ́ Mirza Murad Beg, talaba min hadrati an yurasila Sir Sayyid Ahmed Khan. Ó sọ fún Ghulam Ahmad njọ́ kan wípé kó kọ lẹ́tà sí ẹni tá ń pè ní Sir Sayyid Ahmed Khan, ìyẹn nìkan náà àwọn àfáà tó gbajúmọ̀ náà, àfọ oníbídíà nílẹ̀ India ń gbà yẹn, alladhi kataba tafsiran li Tawrat wal Injil, èyí tó kọ ìtumọ̀ àtàwùrà àti Injil, tó kọ tafsiri Bíbélì, ìyẹn Old Testament àti New Testament, li'annahu sayakunu mufidan jiddan lahu. Wọ́n ní torí pé yóò padà ṣe láǹfààní púpọ̀. Fakataba hadratu ila Sir Sayyid Ahmed Khan risalatan bil lugati al-arabiyya. Àtúnrí kà nínú ọ̀rọ̀ ọmọ Ghulam Ahmad pé bàbá àwọn sì kọ lẹ́tà náà sí Sir Sayyid Ahmed Khan pẹ̀lú èdè Lárúbáwá. Ó túmọ̀ sí pé Ghulam Ahmad ti mọ èdè Lárúbáwá tẹ́lẹ̀ kó tó máa wá kílèmù wípé alẹ́ ọjọ́ kan lọ́lọ́run kọ́ òun ní gbogbo èdè Lárúbáwá, òun ọmọ nǹkan kan nù ẹ̀ tẹ́lẹ̀. Ṣẹ̀rẹ̀ pé pòrọ́ lọ́gbẹ́ni náà. Nínú àwọn àṣẹlẹ̀ èyí tí ọmọ Ghulam Ahmad ti ṣe Bashir Ahmad tó kọ nípa bàbá rẹ̀, ṣe rí nísìnyí, wọ́n ní ìtẹ́lẹ̀ díẹ̀ ní kì í rí ní tì, ìtẹ́lẹ̀ dí ìsàsùn kì í rí ìsàsùn tì, bí Yorùbá ṣe máa ń pa òwe wọn. Ṣé ọmọ Ghulam Ahmad ṣé kò wá ní màá dáadáa ni? Bẹ́ẹ̀ sì ni òun ló kọ ìtàn ìgbésí ayé bàbá ẹ̀. Kíjọ Ahmadiyya kí wọ́n tú tíra tán pè ní Siratul Mahdi, kán bá wa tú sédè Lárúbáwá àbédè òyìnbó, kán jẹ́ kí ayé lè rí kà. Ẹ̀yọ́ màá yá mi ní ẹ̀sìn Islam, tí wọ́n bá yìí tú tíra yìí sí èdè Lárúbáwá àbí èdè òyìnbó lè ní àbùkù tí ó kan Ahmadiyya yóò tún lékele kan sí, torí pé tíra náà kó ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbákùn sínú, léyìí tí ó ń tọ́ka sí wípé ìjọ ìṣù òun náà ni ìjọ Ahmadiyya, kì í ṣe ìjọ tọ́lọ́run rárá. Nínú àwọn àṣẹlẹ̀ tó jẹ́ ká mọ̀ yìí pé Ghulam Ahmad àní òpùrọ́ ni, Ọlọ́run ò kọ́ lédè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Wọ́n ní kanat Jami'atul Punjab qad unshi'at hadithan fi tilka al-ayyam. Wọ́n dá yunifásitì kan lẹ̀ wọ́n pè ní Punjabi University ní ilẹ̀ India ń gbà yẹn. Gbàtàn dá yunifásitì yẹn sílẹ̀, wa kanat hunaka haja masatun fiha li ustazi lugati al-arabiyya, ni wọ́n bá nídìí ẹni tí ó máa kọ́ àwọn èèyàn lédè Lárúbáwá ń bẹ̀. Wa qad huddida lahu murattab qadruhu mi'atu rupiya. Wọ́n sì gbé, wọ́n ti sọ pé iye tí wọ́n máa fún lecturer ní yunifásitì yẹn tó bá ń kọ́ èdè Lárúbáwá náà ní 100 rupees lóṣù. Faqad kutiba li hadratihi, wọ́n bá kọ lẹ́tà sí Ghulam Ahmad an yataqaddama bitalabi li hadhihi alwazifa. Ọmọ Ghulam Ahmad ń pàtàn yìí fún wa wípé wọ́n kọ lẹ́tà sí bàbá òun pé kó kọ lẹ́tà síjọba kó lè bá a ní kí ipò náà lè bá a bọ́ sí lọ́wọ́, yẹn ni pé kó di lecturer ní Punjabi University yẹn. Likawnihi ya'rifu lugata al-arabiyyata jayyidan, torí pé ó mọ èdè Lárúbáwá dáadáa. Ṣé gbọ́n nísìn, ó mà wọn ló mà dáadáa, yẹn kó lè sọ èdè Lárúbáwá averagely, kì í ṣe pé kò mọ̀ rárá bó ṣe sọ, kì í ṣe pé kò yanrantí rárá nínú èdè Lárúbáwá nígbà yẹn. Falabuda an yanala hadhihi alwasifa, nítorí pé ó gbọ́ èdè Lárúbáwá, torí náà kọ́ ipò náà kò ní ṣaláì bọ́ sí i lọ́wọ́. Faqala hadratu, ṣùgbọ́n o ntí Ghulam Ahmad fi fèsì fún wa ni pé la uhibbu tadrisa, olóhùn nífẹ̀ẹ́ sí kó máa lọ máa tíṣì járe, òun fẹ́ máa lecture, lianna mu'zama an-nasi yadrusuna thumma yaqumuna bi a'mali sharri al-kathir. Onítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní yunifásitì, wọ́n kẹ́kọ̀ọ́ àwọn èdè náà tán, àwọn ìmọ̀ náà tán, bá kọ́ tán, wọ́n tún wá lọ máa fi ṣiṣẹ́ àbúrú níta. Wa yattakhizuna al-ilma zari'atan li a'malihim ghayri al-mashru'a. Wọ́n á sì fi ìmọ̀ tí wọ́n lọ kọ́ yẹn, wọ́n á fi ṣe ọ̀nà láti máa hùwà tí ò bófin mu nígboro. Àbẹ́rẹ́ n tó jẹ́ kí Ghulam Ahmad kó má lọ di lecturer ní yunifásitì nìyẹn o, torí pé táwọn tó bá kọ́ àwọn èèyàn nímọ̀ tán, wọ́n máa fi ìmọ̀ yẹn ba gbóró jẹ́. Ọ̀nà wo ló gbàjọra wọn ní Ìsẹ̀yìn ọmọ ìyá mi nẹ́sìn Islam? Ìwọ fẹ́ wọ bẹ̀ kó o tó bẹ̀ ṣe ni, èwo ni tán bá kọ́ ìmọ̀ náà tán, wọ́n máa fi da yé rú.
Àjẹ́ pé ìmọ̀kímọ̀ òun náà ni Ghulam Ahmad fẹ́ kọ́ wọn nìyẹn. Ó ní innani akhafu wahida al-ayati taliya. Ó ní torí náà ńkọ́, ẹ̀rù Ọlọ́run Ọba ń bà wọ́n, àyà tó sọ wípé uhshuru alladhina zalamu wa azwajahum, ẹ kó gbogbo àwọn tí wọ́n bá ṣe àbòsí àti àwọn ìyàwó wọn àtàwọn aráalé wọn, ẹ kó gbogbo wọn, ẹ kó wọn papọ̀. Ó ní ẹ̀rù àdéhùn Ọlọ́run Ọba àbí ìlérí Ọlọ́run Ọba yìí ló ń bà wọn ní ó jẹ́ kóun fẹ́ di university lecturer. Ohun tá a fẹ́ lò mẹ́rin ni pé Ghulam Ahmad mọ èdè Lárúbáwá, wọ́n sì mọ̀ pó mọ̀, ìyẹn ló jẹ́ kí wọ́n fi lọ láti wá di lecturer ní university náà. Ó sì sọ fún wa pé òun ò mọ èdè Lárúbáwá rárá títí tó fi di nǹkan bíi 1890 something, gẹ́gẹ́ bí a ṣe padà máa mọ̀. Bákan náà, àwọn tó ń tọ́ka sí pé Ghulam Ahmad gbọ́ èdè Lárúbáwá tẹ́lẹ̀, kì í ṣe pé lálẹ́ ọjọ́ kan lọ́lọ́run kàn nù ní èdè Lárúbáwá. Kí ló fà tó fi ń sọ pé Ọlọ́run nù òun ní èdè Lárúbáwá? Ó ní wípé olówó àánú àdìsí Mahdi, ipa ẹni tó jẹ́ Mahdi Muhammad ibn Abdullah nígbẹ̀yìn ayé, ó ní ó wà nù àdìsí náà pé yuslihuhu Allahu fi laylatin wahida, yuslihuhu Allahu fi layla, wípé Ọlọ́run Ọba àlekẹ́lá fúnra ẹ̀ ní ó nu Mahdi yẹn ní ìmọ̀, kò ní gba ìmọ̀ lọ́dọ̀ ẹnì kankan, gbogbo ìmọ̀ rẹ̀ ọ̀tọ̀ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá, kò ní kọ́ nǹkan kan lọ́dọ̀ ẹ̀dá èèyàn kankan. Torí pé Ghulam Ahmad ti wá mọ̀ pé nínú tí àwọn mùsùlùmí ń retí lára Mahdi lọ́dọ̀ títí ẹ̀, òun náà ni wípé kó jẹ́ wípé Mahdi yìí kò ní kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹnì kankan, yóò gbé ìmọ̀ ẹ̀ jáde ní lódìdí, Ọlọ́run nìkan náà ni ó nù ní ìmọ̀ lálẹ́ ọjọ́ kan ṣoṣo. Ló bá kílèmù wípé Ọlọ́run ti kọ́ òun náà ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo, òun ò sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹlòmíì. Bákan náà, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 1877, òun náà ni ẹni tí wọ́n pè ní Sir Sayyid Ahmed Khan ló bẹ̀rẹ̀ sí ní kọ tafsir al-Qur'an yẹn tó kọ. So Ghulam Ahmad nígbà tí ó tó àsìkò kan, èyí tí díẹ̀ nínú ìwé èyí tí Sayyid Sir ẹni tí wọ́n ń pè ní Sayyid Ahmed Khan èyí tó kọ, gbà tó tẹ̀ wọ́n lọ́wọ́, òun pẹ̀lú ẹnìkan tí wọ́n ń pè ní Sheikh Ilahdad, àwọn jọ lọ pàdé rẹ̀ nílé rẹ̀, làwọn bá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Sir Sayyid Ahmed Khan àti ọ̀rọ̀ tafsir yẹ. Falamma qultu, nígbà tó ń Ghulam Ahmad wa sọ wípé wasolani tafsir thalath ruku'at wa huwa yatanawalu qadiyata ad-du'a wa nuzulil wahyi, qala li hadratuhu. Gbà tó ń sọ̀rọ̀ nípa ntí Sir Sayyid Ahmed Khan tó sọ nínú tafsir yẹn, tó ń sọ ọ̀rọ̀ nípa ẹ̀ pẹ̀lú Sheikh Ilahi Dad, ló bá sọ fún un wípé qala li hadratuhu khudh hadha tafsir ma'ak. Ó ló bá sọ fún un pé gba tafsir yìí jàre, ló bá sọ fún un pé kó ń gba tafsir yìí dání inda maji'ika gadan, nígbà tó bá ń bọ̀ lọ́la kó mú dání. Wa fil yawmi tali, gbà tó dijọ́ kejì, lamma ji'nahu, ńgbà tá a dọ́dọ̀ ẹ̀, sami'a hadratuhu ma kutiba fi hadha tafsir hawla al-mawdu'ayn. Ó ní wọ́n bá ka ohun tí Sayyid Ahmed Khan tó kọ sínú tafsir yẹ nípa mọ̀ọ́dún topic méjì tá a sọ yìí, ìyẹn topic ọ̀rọ̀ nípa àdúrà àtọ̀rọ̀ nuzulil wahyi. Falam yaruk lahu dhalika walam yu'jab bi hadha tafsir. Ìgbà tí Ghulam Ahmad tó gbọ́n tí ẹni tó ń pè ní Sayyid Ahmed Khan tó kọ sínú tafsir yẹn nípa ọ̀rọ̀ dùn àtọ̀rọ̀ gbígbà wáyé, wọ́n ní kò tẹ́ lọ́rùn. Falam yaruk lahu dhalika walam yu'jab bi hadha tafsir. Ó ṣe bí ẹni wípé tafsiri náà kò tẹ́ lọ́rùn ntí Sayyid Ahmed Khan sọ lábẹ́ àwọn ọ̀rọ̀ náà pé àlàyé ẹ̀ kò kún tó lójú títì ẹ̀. Eléyìí náà nǹkan ń tọ́ka sí pé Ghulam Ahmad ó nímọ̀ nípa èdè Lárúbáwá kó tó di àsìkò tó ní Ọlọ́run Ọba àlekè ọlá kọ́ ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo. Òpùrọ́ ni Ghulam Ahmad. Nínú ìtàn tó ń jẹ́ ká mọ̀ wípé, inú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé irọ́ ni Ghulam Ahmad ń pa, irọ́ ni Ghulam ń pa wípé Ọlọ́run kọ́ ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo. Ó náà ni pé wọ́n ní inna umra hadratil Mirza fi ra'yi, ọmọ Ghulam Ahmad tó ń sọ̀tàn nínú Siratul Mahdi, nínú ìtàn èyí tó wà ní riwaya number 150, yẹn narration 150. Ọmọ Ghulam Ahmad, Bashiru Ahmad, ó tẹ̀síwájú nínú tàgbésí ayé bàbá rẹ̀ èyí tó fi ń já irọ́ tí bàbá ẹ̀ pa láì mọ̀. Ó ní ọjọ́ ayé, ó ní ọjọ́ orí Ghulam Ahmad lásìkò tí òun sọ yìí, lam yakun aqalla min 24 aman, ó ní kò dín ní 24 years, wàlá akthar min 28 aman, bẹ́ẹ̀ sì ni kò pọ̀ ju 28 years lọ. Bi ikhtisarin lam yakun hadratu yatajawaz 28 aman fi ami 1868. Ó ní ní 1868 ọjọ́ orí Ghulam Ahmad kò tí ì ju 28 years lọ nínú tírà Siratul Mahdi, nínú narration 150. Tí ẹ bá wo paragraph alákọ̀ọ́kọ́, ẹ̀kejì àti kẹta, wọ́n ní tabayyana anna al-Mirza yutarjimu min al-arabiyya ila al-urdiyya. Ẹ rí i pé nínú àwọn àtàtà ti sọ síwájú yìí, èyí tí ó jáde látẹnu ọmọ Ghulam Ahmad gan fún rẹ̀ tí í ṣe Qamarul Anbiya, Èyí tí orúkọ ẹ̀ ń jẹ́ Bashir Ahmad. A rí wípé Ghulam Ahmad ní mímọ̀ nípa èdè Lárúbáwá débi pé ó ń translate èdè ohun tí wọ́n fi èdè Urdu kọ sédè Lárúbáwá, ó sì ń tún tí wọ́n kọ lédè Lárúbáwá sí èdè Urdu. Ó ṣiṣẹ́ ní court nígbà tí wọ́n fẹ́ àkí tí wọ́n fẹ́ dá ẹnìkan lẹ́jọ́ láti lè gbẹ́ ẹjọ́ onítọ̀hún yẹn, ó bá wọn tú èdè Urdu àti èdè Lárúbáwá. Bákan náà, ó sì kọ lẹ́tà sí Sayyid Ahmad Khan pẹ̀lú èdè Lárúbáwá. Wọ́n wá bá Ghulam Ahmad wípé kó wá ṣe university lecturer ní Punjabi University tí wọ́n dálẹ̀ lásìkò ẹ̀, nítorí wọ́n máa kó mọ èdè Lárúbáwá. Ẹ̀rí ọmọ ìyá mi, wọ́n ní kullu hadha yadullu ala tamakkunihi min al-arabiyya. Ó tọ́ka sí pé Ghulam Ahmad gbé èdè Lárúbáwá, ó ti mọ èdè Lárúbáwá ń gbà yẹn, ó kẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá, ó sì yé. Wa hadha qabla kitabati al-Barahin. Kódà síwájú ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ síwájú kó tó kọ tírà tá ń pè ní al-Barahin al-Ahmadiyya, tó tó nǹkan bíi ọdún 16 sígbà yẹn. Yẹn ni pé ọdún 16 síwájú kó tó kọ tírà al-Barahin al-Ahmadiyya, òun náà ni àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣẹlẹ̀. Láì sí èméjì ń bẹ, la shakka anna hadha yukadhibu qawlahum anna Allaha allamahu al-lughata al-arabiyyata fi laylatin wahida. Èyí tó ń tọ́ka sí wípé irọ́ ni ìjọ Ahmadiyya ń pa ńgbà tí wọ́n sọ wípé Ọlọ́run kọ́ ànábì àwọn àti ṣe Ghulam Ahmad ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo ní ọdún 1893. Ìyẹn ni wípé torí pé wọ́n sọ fún wa tẹ́lẹ̀ pé kana qariban mina sifri fi lugati al-arabiyya, pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Ghulam Ahmad kò mọ nǹkan kan ní èdè Lárúbáwá, ntọ́ mọ̀ ní èdè Lárúbáwá ó kéré jọjọ, kò tó nǹkan rárá. Ọlọ́run wá kọ́ ní gbogbo èdè Lárúbáwá ní alẹ́ ọjọ́ kan. Ṣe rí pé irọ́ burúkú, irọ́ tí ò dáa, irọ́ tí kì í boni lẹ́yìn ẹsẹ̀, irọ́ tí ṣètọ́nù gan bẹ̀rù àti pa, òun náà ní irọ́ tó ń jáde lẹ́nu ìjọ Ahmadiyya pẹ̀lú anábì wọn ti ṣe Ghulam Ahmad al-Qadiani. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ tí Bashiruddin Mahmud Ahmad sọ wípé ńgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ yẹn, ọjọ́ orí Ghulam Ahmad ó jẹ́ nǹkan bíi láàrin 24 sí 28, èyí tó ń tọ́ka sí wípé wọ́n bí Ghulam Ahmad ní year 1840, àbí ká sọ pé wọ́n bí ní 1844, tàbá ní ká tẹ̀lé ní tí ọmọ ẹ̀ sọ nínú ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni a rí wípé ọmọ yẹn sọ pé ó dáhùn lójú pé láàrin ọdún méjèèjì yẹn, òun náà ni wọ́n bí Ghulam Ahmad. Gbogbo ìtàn tá a sọ wọ̀nyí, ó ń jẹ́ ká mọ̀ wípé irọ́ níjọ Ahmadiyya ń pa ò, wípé Ọlọ́run ló kọ́ Ghulam Ahmad ní èdè Lárúbáwá, gbogbo èdè Lárúbáwá ní alẹ́ ọjọ́ kan ṣoṣo. Gẹ́gẹ́ bóun náà ṣe sọ nínú àwọn díẹ̀ nínú àwọn tírà ẹ̀ wípé gbogbo ìmọ̀ òun àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kò sẹ́nìkan tó ní ọlá lórí òun Ghulam Ahmad. A rí wípé Ghulam Ahmad jẹ́ ẹni tí ò lóòótọ́. Ó kẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá, ó sì mọ̀, ó sì gbìyànjú, ó sì lè fi kọ́ nǹkan, ó lè tú tí wọ́n fi ń sọ, ó sì lè tú ọ̀rọ̀ míì láti èdè míì sí èdè Lárúbáwá. Tó ń ti bẹ́ẹ̀ náà, wá ń ta ayé wípé wọn ò mọ nǹkan kan nípa, wọn ò mọ èdè Lárúbáwá dáadáa, èdè Lárúbáwá àwọn ò yanrantí tó fi di ọdún 1893. Kí Ọlọ́run tó wá kọ́ òun ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo. A rí wípé ìjọ yìí ò ṣe gbára lé. A rí pé ìjọ òpùrọ́, Jama'atul Kadhibin awil Kadhabin, òun náà ló yẹ ká máa pe Jama'atul Ahmadiyyin. Bẹ́ẹ̀ sì ni bó ti ṣe ṣe náà nìyẹn nípa èdè òyìnbó, nígbà tó sọ fún wa wípé òun ò mọ èdè òyìnbó dáadáa, ó lóun ò tiẹ̀ mọ kankan nú èdè òyìnbó ni, òun ò ní mọ̀ kankan pa ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ nínú tírà Al-Barahinul Ahmadiyya àti Nuzulul Masih àti Haqiqatul Wahyi. Ṣùgbọ́n gbogbo ẹ̀, kí ló fà á tí Ghulam Ahmad fi ń sọ̀rọ̀ wọ̀nyí? Káyé lè bá agbára lé, kí wọ́n lè bá a trust ẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ lóòótọ́ wáàyí ni látọ̀dọ̀ Ọlọ́run. Ó kọ́ èdè òyìnbó nílùú Sialkot. Nígbà tó tó bí 20 years lẹ́yìn ìgbà yẹn, ó lóun ò mọ nǹkan kan nú èdè òyìnbó, òun ò tiẹ̀ lè tú nǹkan kan nú ẹ̀. So ntòfà tó fi ń ṣe bẹ́ẹ̀ náà ni wípé ó fẹ́ káwọn èèyàn gbà ń gbọ́, kí wọ́n lè máa rò wípé àwọn wáàyí tó ló ń gbà lóòótọ́ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, káyé lè rò pé kò mọ nǹkan kan nú èdè òyìnbó, so torí náà kọ́ kò lè parọ́ mọ́ Allah subhanahu wa ta'ala. Ó ní láti lè jẹ́ sí wípé, ó ní láti jẹ́ wípé Ọlọ́run ló ń bá a sọ àwọn ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ sì ni gbogbo ìjẹ́ wọ̀nyí kò jẹ́ àwa mùsùlùmí tá a jẹ́ ọlọ́gbọ́n, bó tilẹ̀ jẹ́ sí pé oúnjẹ àwọn Ahmadiyya tí wọ́n jí òmùgọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé ọpọlọ wọn fún Ghulam Ahmad láti máa bá wọn lò, láti máa bá wọn fi ronú. So gbogbo ń tà kàkálẹ̀ wọ̀nyí, ó ń tọ́ka sí wípé ìjọ yìí ò ṣe, wọn ò kì í ṣe ìjọ dáadáa rárá. Ìjọ òpùrọ́ òun náà níjọ Ahmadiyya. Irọ́ ti di ẹ̀jẹ̀ wọn, irọ́ ti di oúnjẹ wọn, irọ́ sì ti di omi tí wọ́n mu. Torí pé àwọn ọ̀rọ̀ kàǹkà wọ̀nyí, téèyàn ò bá perfect dáadáa nínú ọ̀rọ̀ pípa, kò dáa kéèyàn ní àyà burúkú láti máa parọ́ irọ́ tó tó báyìí. Kì í ṣe irọ́ kéékèèké, ojúlówó irọ́, àbàǹbàjìnrìn irọ́, àjìnrìn bàǹbà irọ́, òun náà lèyí tí ìjọ yìí ń pa. So ìdí náà yìí ló fi já sí pé a fi sọ wípé àárí ìjọ náà lórí ilẹ̀ nínú ìjọ tó fi rẹ̀ sísá rẹ̀ sìn Islam, tó fi dórí ṣíà, tó lè bá ìjọ Ahmadiyya fẹsẹ̀ wọn sẹ̀ nínú ká parọ́.
Àti ká dáadáa pa irọ́ yálà mọ́ Ọlọ́run àbójíṣẹ́ àbáwọn ànábì Ọlọ́run, àbáwọn àfa onítẹ̀fsírì, àti ibirọ́ lórí irú àwọn alámọ̀rí ìgbésí ayé, irú èyí tí akámọ̀ ọ̀gá wọn lẹ́nu àtàwọn gan fúnra wọn, gẹ́gẹ́ bí ẹ ṣe ti padà máa gbọ́ sí nínú àwọn irọ́ ńláńlá èyí tó tẹnu ìjọ Ahmadiyya gan fúnra wọn jáde, léyìí tó túmọ̀ sí wípé wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ lọ́dọ̀ ọ̀gá wọn tí í ṣe Ghulam Ahmad, kọ́lọ́n kó ṣètọ́sọ́nà fún wọn. Bákan náà, nínú àwọn òbítíbitì irọ́ èyí tí Ghulam Ahmad pa, òun náà ni ọ̀rọ̀ ẹ̀ èyí tá a rí nínú kan nínú àwọn tírà ẹ̀ níbi tó ti sọ wípé ó ní fal ayatu wadihatun fi anna al-hawariyina talabu ma'idatan mina as-sama thumma asarru ala talabihim dhakirina mubarriratihim al-arba thumma inna al-masiha da'a Allaha litahqiqi dhalika fastajaba Allahu wa anzalaha alayhim muhadhdhiran min al-kufri ba'da hadhihi al-aya. Ghulam Ahmad nígbà tó dárúkọ àwọn àyà kan náà, Suratul Maida àyà 112 títí dé 115, níbi tí Allah subhanahu wa ta'ala ti ń pa ìtàn àwọn ọmọlẹ́yìn Ànábì Isa alayhi salatu wa salam, tó ń jẹ́ kó yé wa wípé wọ́n béèrè àmì lọ́wọ́ Isa, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá. Ghulam Ahmad wa sọ fún wa nígbà tó fẹ́ ṣe tafsiri àyà yìí, ó ní ẹ̀rí àwọn àyà yìí ó ti hàn, ó ti fojú hàn látara àwọn àyà Kùránì wọ̀nyí wípé àwọn ọmọlẹ́yìn Ànábì Ìsá wọ́n béèrè pé àwọn fẹ́ kí Ọlọ́run sọ àga kalẹ̀ fáwọn láti sánmà tó ń jẹ́ ń bẹ lórí ẹ̀. Ó ní wọ́n sì takú léńlé pẹ̀lú wípé wọ́n ní dandan ni kí Ìsá ó sọ àga náà, tábìlì náà kalẹ̀ fáwọn. Wọ́n sì dárúkọ sábàbí mẹ́rin táwọn fi fẹ́ kí Ọlọ́run sọ àga náà, kí Ìsá sọ àga náà kalẹ̀ fáwọn. So lẹ́yìn ìgbà náà, nígbà tí wọ́n takú léńlé, òun náà ní Ìsá ọmọ Màríyàmù náà bá sọ, ó bá bẹ Ọlọ́run ọba wípé kí Ọlọ́run sọ àga kalẹ̀ tí oúnjẹ ìyẹn kọ́ lọ́run sọ tábìlì oúnjẹ kalẹ̀ fún àwọn ìjọ ọ̀hún láti sánmà. Lọ́lọ́run bá sì gbàdúrà àwọn Anabi Isa alayhi salatu wa salam, lọ́lọ́run bá sọ tábìlì oúnjẹ kalẹ̀ fún wọn. Léyìí tí Isa sì ń kí wọ́n lọ wípé ẹ má ṣe kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti rí àmì Ọlọ́run ọba yìí tán, torí pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó fìyà jẹ yín. Ọ̀rọ̀ tí Ghulam Ahmad sọ òun lélẹ́yìí lẹ́yìn ìgbà tó dárúkọ àwọn àyà tá a sọ yẹn, àyà láti 112 títí dé 115 tán, ó sọ̀rọ̀ tá a sọ yìí. Tá bá kíyèsí ọ̀rọ̀ tí Ghulam Ahmad sọ ń bẹ̀ yìí tó sọ lábẹ́ ìtumọ̀ àyà yìí, ọ̀rọ̀ tí mo sọ tán nísìn òun náà ni èyí tí mo kà tán nísìn yẹn, kó má dàbí àṣìṣe, Ọlọ́run kò forí jì mí. Òun náà ni àtẹ̀fsíìrì sahih fún àwọn àyà tá a sọ yẹn. Ó ní ìtumọ̀ àwọn àyà yẹn gan. Ó ní wípé wọ́n béèrè lọ́wọ́ Anabi Isa alayhi salatu wasalam wípé kó bá wọn bẹ Ọlọ́run kí Ọlọ́run sọ tábìlì oúnjẹ kalẹ̀. Anabi Isa sì kì wọ́n lọ pé ẹ má ṣe kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ bá rí àmì Ọlọ́run ọba tán. Ó sì bẹ Ọlọ́run ọba kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀, lọ́lọ́run bá gba àdúrà wọn. Ṣùgbọ́n Ghulam Ahmadu ti tiẹ̀, báwo ló ń ṣe tú àwọn àyà yẹn? Ó ní kánà al-hawariyuna qad talabu min al-masihi ayata nuzuli ma'idatin alayhim. Ó ní ẹ̀rọ àwọn ọmọlẹ́yìn Isa, ìkẹ́ àtọ̀lọ́lọ́run kó máa bá wọ́n béèrè lọ́wọ́ Isa pé kó sọ tábìlì oúnjẹ kalẹ̀ fáwọn, líkì tazula anhum ba'du ash-shubuhat, kí àwọn ìrújú táwọn ní nípa pé ṣẹ́ ni Ọlọ́run àbí kì í ṣe ni Ọlọ́run kó lè bá kúrò. Líkì tazula anhum ba'du shubuhati anhu, likay tazula anhum ba'du shubuhati anhu alayhi salam. Faqala Allahu ta'ala fil Qur'an al-karim li Isa alayhi salam. Ghulam Ahmad tẹ̀síwájú, ó ní lọ́lọ́run bá sọ fún Ànábì Isa nínú al-Qur'an wípé bí an yaqula lahum, pé kọ́lọ́ pé kí n sá sọ fún wọn wípé unzilu hadhihi al-aya, èmi Ọlọ́run yín sọ àyà yìí kalẹ̀, walakin alladhi la yu'minu bi haqqal iman, ṣùgbọ́n tí o bá nígbàgbọ́ nínú èmi Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí ó bá rí àmì yìí tán, fa inni u'adhibuhu 'adhaban la u'adhibuhu ahadan minal alamin, ìyà tí èmi Ọlọ́run ọba ò fi jẹ nìkan rí láyé yìí, wọn ò fi jẹ oúnjẹ yẹn. Fataba al-hawariyuna min talabil aya. Ó ní àwọn ọmọlẹ́yìn Isa, ẹ máa gbọ́n tí Ghulam Ahmad sọ ń bí, ó ní làwọn ọmọlẹ́yìn Isa bá sọ wípé ah, àwọn ò béèrè àmì mọ́ o, torí náà ńkọ́ àwọn ò fẹ́ jìyà Ọlọ́run ọba o, àwọn ò nídìí àmì mọ́. Ba'da an sami'u hadhal kalam, nígbà tí wọ́n gbọ́ tí Isa sọ fún wọn pé ẹni tó bá ṣe kèfèrí lẹ́yìn ọ̀rọ̀ náà, lẹ́yìn ìgbà tó bá rí àmì náà tán, Ọlọ́run ọba ó fi ìyà tí ò fi jẹ nìkan jẹ, tí ò fi jẹ nìkan rí, yóò fi jẹ òǹtọ̀hún yẹn. Ó ní ni wọ́n bá túbá. Níbo lọ̀rọ̀ yìí wà? Nínú lẹ́tà tí Ghulam Ahmad kọ sí ẹni tó ń pè ní Nawab Khan ní 1892, ibẹ̀ ni ọ̀rọ̀ yìí wà. Tá bá wo ìbára Ghulam Ahmad yìí tó ń sọ nípa àyà yìí, òun ni wípé ìgbà tí Ìsá kí àwọn àjọ ẹ̀ ń lọ ni wọ́n bá káwọ́ wọn láwọn jáwọ́ pé àwọn ò nídìí tábìlì oúnjẹ mọ́, àwọn ò jẹ mọ́, àwọn ò fẹ́ jẹ ìyà lẹ́yìn oúnjẹ, torí náà ńkọ́ àwọn ò fẹ́ àmì náà mọ́. Tá bá wo ìbára Ghulam Ahmad yìí, á rí i pé irọ́ méjì wà nù ọ̀rọ̀ yẹn. Irọ́ méjì ló wà nù ọ̀rọ̀ tó sọ yìí. Yẹn ni pé bó ṣe tú àyà yẹn, ó ti tú àwọn àyà tá a wí yẹn, àyà 112 títí dé 115 nínú Suratu Al-Ma'idah, Quran chapter 5. Ó tún ní tukutu. Àkọ́kọ́ nù ẹ̀ ni wípé ó ní wọ́n béèrè lọ́wọ́ Ànábì Isa alayhi salatu wasalam pé kó sọ tábìlì oúnjẹ kalẹ̀ fún wọn kí ìrújú lè bá a kúrò lọ́dọ̀ wọn pé ṣẹ́ ni Ọlọ́run ni àbí kì í ṣe ni Ọlọ́run.
Ọ̀rọ̀ tó sọ yìí ìrújú ni, ọ̀rọ̀ tó sọ yìí ojúlówó irọ́ ni, torí pé n tó ṣẹlẹ̀ gangan ni pé wọ́n béèrè lọ́dọ̀ ànábì Ìsá wípé kó sọ tábìlì oúnjẹ kalẹ̀, àwọn fẹ́ jẹ nú ẹ̀. Wọ́n sọ pé àwọn ọ̀rọ̀ ẹ̀ ń ṣàwọn lè mà páwọn ògbà pẹ́ ni Ọlọ́run ni, wọ́n wí bẹ́ẹ̀. Lẹ́yìn tó túmọ̀ sí pé irọ́ ni Ghulam Ahmad ń pa nínú ọ̀rọ̀ tó sọ yìí. Ń tí wọ́n sọ òun náà ló ní wọ́n sọ, kì í ṣe wípé wọ́n ní àwọn ṣe méjì lórí ọ̀rọ̀ Ìsá, àwọn kàn fẹ́ jẹ nínú oúnjẹ tí ó ti sánmà wá, òun náà ni ohun tí wọ́n sọ fún ànábì Ìsá alayhi salatu wassalam. Torí pé wọ́n sọ nínú àyà yẹn wípé àwọn fẹ́ kí Ọlọ́run sọ oúnjẹ náà kalẹ̀. Qalu nuridu an na'kula minha wa tatma'inna qulubuna wa na'lama an qad sadaqtana wa nakuna 'alayha mina shahidin. Ohun tí wọ́n fẹ́ kọ́lọ́n torí ẹ̀ sọ oúnjẹ náà kalẹ̀ fún wọn, òun náà ni wọ́n sọ yẹn wípé ọkàn wa ó lè balẹ̀, a fẹ́ jẹ ń bẹ̀, kọ́kàn wa tiẹ̀ balẹ̀ ká jẹ oúnjẹ àjẹsẹ̀mí. Bẹ́ẹ̀ sì ni ká tún lè mọ̀ wípé ìwọ náà ojólóòtọ́ láàrin wa. Kì í ṣe pé ń tìtorí kí àwọn ìrújú tí wọ́n ní nípa Ìsá kó lè bá kúrò, kó lè ká kúrò lára ẹ̀, kì í ṣe ní tó fà á nìyẹn gẹ́gẹ́ bí Ghulam Ahmad ṣe sọ, irọ́ ló pa. Lẹ́yìn náà Ghulam Ahmad tó sọ lọ́rọ̀ ẹ̀ pé làwọn ọmọlẹ́yìn Ìsá náà bá túbá pé àwọn ò fẹ́ àmì náà mọ́ o, lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́n tí Ìsá sọ pé ẹni tí ò bá gbà fọ́lọ́run, tí ò bá gbà fọ́hun Ìsá, lẹ́yìn ìgbà tó bá rí àmì tán yóò di ẹni ìyà níwájú Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ gangan òun náà ni wípé laysa hunalika mislu dhalik, ntí Ghulam Ahmad sọ yìí kò rí bẹ́ẹ̀ rárá. Bal nazalat alayhimul aya ba'da israrihim, ṣe làmì Ọlọ́run ọba náà sọ̀kalẹ̀ fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n takú lélẹ̀, tí wọ́n sì sọ wípé àwọn nídìí táwọn fi fẹ́ jẹ nínú oúnjẹ èyí tí Ọlọ́run ọba àlekí ọlá ó sọ̀kalẹ̀ láti ọ̀run pẹ̀lú tábìlì náà. Ohun tí Ghulam Ahmad ń gbìyànjú láti sọ nínú ọ̀rọ̀ yìí fẹ́ni tí ó bá yé, àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ ẹ̀ gbọ́ yé, òun náà ni wípé ẹni tó kọ lẹ́tà yẹn sí tó ń pè ní tó ń pè ní Nawab Khan, n tó ń sọ fún ni pé má ṣe béèrè àmì lọ́dọ̀ mi, torí pé ó wà náà ọmọlẹ́yìn Ghulam Ahmad tí wọ́n ṣe bí ẹni béèrè àmì lọ́wọ́ ẹ̀ pé ọ̀gá tiẹ̀ ṣe nǹkan báyìí ká tiẹ̀ lè mọ̀ pé ní Ọlọ́run ni ẹ́. Ó wá ń kọ lẹ́tà yẹn láti lè máa fi kì wọ́n lọ pé ńgbà táwọn ọmọlẹ́yìn Ìsá tí wọ́n béèrè àmì, tí Ìsá kì wọ́n lọ wípé tẹ́ bá béèrè àmì yìí, tọ́lọ́run bá sọ àmì náà kalẹ̀, ẹ jẹ ìyà lẹ́yìn ẹ o. Ó ní torí náà ńkọ́ làwọn ọmọlẹ́yìn Ìsá ni wọ́n ṣe túbá, wọn láwọn ò béèrè àmì náà mọ́. Tá bá wo ọ̀rọ̀ tí Ghulam Ahmad sọ yàrá wípé n tó gbìyànjú àti ṣe ni pé ó fẹ́ sá fún ìbéèrè tó ṣeé ṣe káwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé kó tiẹ̀ mú àwọn mùjísà wá, èyí tí àwọn náà fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹni ìṣíwájú náà àwọn ànábì Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú àwọn iṣẹ́ ìyanu wọn wá lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà táwọn kèfèrí béèrè ẹ̀ lọ́wọ́ wọn. So ó ń dọ́gbọ́n sọ fún wọn nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí pé ẹ má dàbí àwọn ìjọ ẹni ìṣíwájú o, torí náà ńkọ́ ẹ má dàbí àwọn ọmọlẹ́yìn Ìsá o, kẹrí wípé ẹ̀túbá ni, kẹ mú iyèméjì kúrò lọ́kàn yín, kẹ má rò pé bóyá àbí èmi Ghulam Ahmad mi ò kì í ṣe olóòótọ́, Ọlọ́run kọ́ ló rán mi. Torí náà kọ́ lọ gbìyànjú kẹ ní ìgbàgbọ́ òótọ́, kẹ má dàbí àwọn ọmọ ẹ̀yìn Ìsá alayhi salatu wassalam. Yorùbá ní ọ̀lẹ́mẹ̀wọ̀ ọjà omere, téèyàn bá ń sáré lọ, ẹni tí ò lè jà ń gbà mí, irú wọn fẹsẹ̀ fẹ́ ni, gẹ́gẹ́ bí a ti ṣe mà. Tó níparí ọ̀rọ̀ yìí, à ń sọ ọ̀rọ̀ ìṣítí fúnjọ Ahmadiyya lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ìṣe wa wípé kí wọ́n tún èrò ara wọn pa. Kò sí ní tó burú kí wọ́n wà níbi nǹkan kan lánàá, kó padà mọ̀ pé nǹkan yẹn ó kù díẹ̀ káàtó, kó wá fibẹ̀ sílẹ̀, kó kọjá síbi èyí tó dáa. Aṣíwájú wa Ali ibn Abi Talib sọ pé tadarok ma fataka min umrika fi awwalihi. Onílàákàyè òun náà lẹni tí ó mọ̀ pé ìrìn tóun rìn tẹ́lẹ̀ kò bá fẹ́ Ọlọ́run ọba mu, tó wá tún rẹ̀ ṣe nígbà tó rí èèyàn tún ṣe, tóun náà gba àtúnṣe. Torí pé àdínú nàṣíhà, ẹni tí wọ́n bá tún ṣe túláàsì ni kó gba òtítọ́ náà, kó tó dijọ́ tí wàásù tí wọ́n ṣe fún un àti ṣítí tí wọ́n ṣe fún un tí ó máa jẹ́ ìbàlẹ́jọ́ ọ̀bù fún un níwájú Ọlọ́run. Gbogbo nǹkan tá a ti ń sọ yìí, tí ò bá wá sí ìjọ Ahmadiyya lọ́kàn láti lè jẹ́ kán dá mọ̀ wípé ẹni tí wọ́n mọ̀ gbá mú gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run ní Mẹ̀sáyà kò lè jóun, torí wípé Ọlọ́run kì í rán òpùrọ́ ńṣẹ́. Èyí tá a ti fìdí ẹ̀ múlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ irọ́, irọ́ kéékèèké kọ́, bí ó ṣe pé irọ́ ti tú àṣírí ẹni, irọ́ tí sọ ní ìdẹni yẹ̀yẹ́ lójú ọmọdé ká tó wá sọ pé àwọn àgbàlagbà, irọ́ tí jẹ́ kí àwọn onílàákàyè kí wọ́n máa kí àwọn èèyàn nílọ̀ pé wọ́n ní láti jìnnà sí ẹni báyìí. Òun náà làwọn ọ̀rọ̀ tá a ká mọ́ Ghulam Ahmad lẹ́nu. Kì í ṣe kó parọ́ mọ́ mẹ́ẹ̀dá ènìyàn nìkan, bí ó ṣe pé èyí tó pọ̀jù nínú ọ̀rọ̀ ẹ̀ ó pa mọ́ lọ, ó pa mọ́ Anabi sallallahu alayhi wa sallam. Ìjọ Ahmadiyya, tẹ́ ẹ bá wá ṣe bí ẹni ṣàyà gbangba, tàbá rẹni tó ṣe ń ṣàyà kókó nàkí lórí wípé gbogbo ń tá a sọ yìí kì í ṣe rọ́, kó ń tọ̀hún gbìyànjú. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyí, èyí tá a fún lákọ̀ọ́lé pé díẹ̀ nínú irọ́ ìjọ Ahmadiyya.
Kó gbìyànjú kó fèsì gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí láti bẹ̀rẹ̀ títí tó fi dé parí. Kì í ṣe pé kí wọ́n yọ ẹyọ kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àṣà Ahmadiyya. Tá a bá sọ̀rọ̀ bí 100 kalẹ̀, wọ́n lè má mú ju méjì lọ, wọ́n wàá fi àsìkò ṣòfò lórí ọ̀rọ̀ méjì péré. Gbogbo yòókù wọn ló di ó di gbóṣe pé ńgbà táwọn bá ti sọ̀rọ̀ lórí méjì péré, ó túmọ̀ sí wípé gbogbo yòókù yẹn ìsọkúsọ ni gẹ́gẹ́ bí àṣà wọn. Kí wọ́n má ṣe bẹ́ẹ̀, nítorí wípé táwọn bá ń ronú bẹ́ẹ̀ yẹn, ká lọ rántí wípé gbogbo èèyàn ò ní máa ronú bí ẹ̀fọn, bí mosquito, bí aáyán báwọn ṣe ń ronú yẹn, torí pé onílàákàyè lọ́pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá ènìyàn. Kí wọ́n lọ gbìyànjú láti fèsì sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Tó bá já sí wípé àwa gan la parọ́, Gùlámù parọ́ nú àwọn ọ̀rọ̀ tá a ló sọ wọ̀nyẹn. Ṣùgbọ́n tó bá já sí pé irọ́ ló pa wọn ọ̀rẹ́ sí ẹ̀fọ́, kò sí tó kù fún wọn bí ó ṣe pé kí wọ́n yí padà, kí wọ́n sì darapọ̀ mọ́ àwùjọ àwọn mùsùlùmí yòókù. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣàlékún ìtọ́sọ́nà fáwọn mùsùlùmí, kó sì bá wa tọ́ ìjọ Ahmadiyya sójú ọ̀nà títí ẹ̀ èyí tó dúró déédéé, kó padà wá kẹ́ gbogbo wa papọ̀ tó bá dijọ́ alkiyama. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.